Èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ọ̀rọ̀ ń bá rò máa ro òfò. Ẹ kalẹ́, ẹ káàsán, ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú ìfọmọnìyàn ṣe àkójọ ń ṣe náà ni gbogbo bá ṣe ń dáwọ́lé tọ́lọ́run bá wa ṣe yìí, ká máa dúpẹ́ lọ́wọ́ ọba Ọlọ́run aláwùrábí, ọba tó ní ọjọ́ òní, tó ní ọjọ́ gbogbo, ọba tó fún wa ní ìmọ́lẹ̀, tó ní ká máa mí tá a sì mí, ọba tó ní ẹ̀mí gbogbo ẹ̀dá ènìyàn lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi ní ọ̀sán yìí. Kúnlé Ṣìtà KS Tẹ́rì ọmọ Àlàdé Odò Àtidé Fẹ́mi Tai, wow, I managed to put face to that name not quite long ago. Yusuf Aliu, ẹ̀yin náà ṣe dáadáa ní gbogbo wa wà, gbogbo ilé ńkọ́, àwọn àǹtí ńkọ́, àwọn bọ̀dà ńkọ́, àwọn èèyàn mi gbogbo ńkọ́ níbikíbi tí wọ́n wà. Ṣé àlàáfíà ni mo bá yín? Ṣé àlàáfíà lẹ wà? Ṣé gbogbo rẹ̀ ń ṣe jọ́mújọ́mú? Ṣé gbogbo rẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ? Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tó dá wa sí di wákàtí. Àǹtí mi pè mí, ẹ jẹ́ n sáré bá ọ sọ̀rọ̀, máa pa microphone mi, ẹ̀yin èèyàn mi. Ẹ má bínú, ẹ ṣáà mọ̀ pé kò sí ẹnikẹ́ni nínú yín tó máa pè tí máa ní àyè àti àkókò àti ìgbà láti gbé aago tí mi ò ní gbé. Bó bá ṣe gbà náà la ṣe máa jọ máa yí mọ́ àtèmi àtẹ̀yin àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Tí ẹ bá gbọ́ mi dáadáa, ẹ jẹ́ kí n mọ̀. Tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ kí n mọ̀ bákan náà, nítorí pé ká gbọ́ra wa yé òun gangan ni. Ẹ má bínú sí mi o. Ìgbà míì ó máa ń pẹ́ ká tó bẹ̀rẹ̀ nítorí ìdí kan tàbí ìkejì, nítorí oríṣiríṣi nǹkan lẹ ṣáà mọ̀ bó ṣe ń lọ. A gbọ́dọ̀ ṣe léyìí ká ṣe tàn mítìn níbí, mítìn lọ́hùn, láàrin àtúnrìnrìn àjò, à lọ sígbà, à lọ sígbò, à káàkiri, nǹkan tó máa ń fà á tí ó ṣe rí bẹ́ẹ̀ nìyẹn. Lẹ́nìí, ọ̀rọ̀ tá a máa sọ jù ni àwọn nǹkan tí a gbọ́ lánàá. A fẹ́ yiri rẹ̀ wò, a fẹ́ wo bó ṣe rí, a fẹ́ wo ibi tó dé, a fẹ́ wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ìdí tó fi rí bẹ́ẹ̀, kí la lè ṣe sí, ẹ̀kọ́ wo la lè kọ́ níbẹ̀, àti àwọn nǹkan báhùn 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 báhùn, nǹkan tí a fẹ́ yiri rẹ̀ wò gan lénìí nìyẹn. Ok, ẹ ṣe jàre. Nǹkan tá a fẹ́ yiri rẹ̀ wò gan ní ọ̀sán yìí nìyẹn, nítorí pé Nǹkan ò gbọ́dọ̀ máa lọ báyìí ká wá rò pé ó ń lọ déédéé. Tí a bá dẹ̀ ṣe nǹkan kan sí i, ogun ti yí wa ká o. Ọlọ́run má jẹ́ kí a kábàámọ̀. Ní agbára ọba Ọlọ́run aláwùrábí, a ò kú ní kábàámọ̀. Ẹ̀yin ò ní kábàámọ̀, èmi ò ní kábàámọ̀. Ẹnikẹ́ni nínú gbogbo wa, kò sẹ́ni tó máa kábàámọ̀ nínú gbogbo wa. Ṣùgbọ́n ká bá máa kábàámọ̀, àwọn ìgbésẹ̀ wo la máa gbé? Kí la máa ṣe lórí àwọn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tí ò lọ bó ṣe yẹ kó lọ yìí? Àti pàápàá jùlọ, kí ni ó yẹ kémi ṣe? Kí ló yẹ kẹ́yin ṣe? Kí ló yẹ kí ọmọdé ṣe? Kí ló yẹ kágbàlagbà ṣe? Kí ló yẹ kónílé ṣe? Kí ló yẹ kí àlejò ṣe? Pàápàá jùlọ àwọn tí wọn ò tí mọ̀ pé ibi tá a dé dúró nísìnyí, ibi tó lágbára ni. Àwọn wọ̀nyí gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Àwọn wọ̀nyí gangan ni mo fẹ́ bá ní gbólóhùn ní àṣálẹ́ yìí. Àwọn wọ̀nyí gangan ni wọ́n jẹ́ èèyàn mi tí mo gbọ́dọ̀ bá sọ̀rọ̀, nítorí pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, a ló ń pọ́n, ilé ayé ń dojúrú, àwa rò pé ó ń dá a sí ni, kò dá sí o. Let's call a spade a spade. Gẹ́gẹ́ bí àǹtí mi Erelúwa Àbíkẹ́ abìrìgbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ nù ẹni tẹ́gbẹ́ òdùn tó yẹ pé ọlá Olúwa ní bẹ lára rẹ, bí wọ́n ṣe máa ń sọ, wọ́n á ní call a spade a spade. Mi wàá mọ iye èèyàn tó máa ń call a spade a spade nínú wa o. Bóyá ẹ̀yin ń kọ́ call a spade a spade o, bóyá èmi ń kọ́ call a spade a spade o, mi ò mọ̀. Ṣùgbọ́n ẹni burú mọ̀, ẹni tó máa sọ fún un ni òun wá. Kò sí nǹkan tí ẹ ṣe tí ẹ mọ̀ pé bóyá ẹ ṣe dáadáa o, àbẹ́ ẹ ṣe dáadáa o, bóyá ẹ ṣe bó ṣe kẹ́ ẹ ṣe o, àbẹ́ ẹ ṣe bó ṣe kẹ́ ẹ ṣe o. Gbogbo yín lẹ mọ̀ ibi tẹ́ ẹ dúró sí. Ìwọ mọ̀ ibi tẹ́ mi dúró sí, èmi náà mọ̀. Kò sẹ́ni tí ò mọ̀ ibi tí èèyàn kan tàbí ìkejì dúró sí nínú wa, àfẹn tó bá ń tanra rẹ̀ jẹ. Ẹnìkan ò sì tanra rẹ̀ bí ìyá àbèjì tó ní Táyé nǹkan tó ló wà l'abroad. Àwa tá a sì ń bẹ ní London, a mọ̀ pé kò sí Táyé l'abroad. Ibi Táyé wà ní àmọ́ ibi tí ìyá àbèjì gbèjù sí. Nítorí ìdí èyí, ètò tàṣálẹ̀ yìí, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi, níbikíbi tẹ́ bá ti ń wò mí, ẹ bá ń pín kó kárí ilé, kó kárí ọ̀nà, nítorí pé a fẹ́ yiri ohun púpọ̀ wò. A fẹ́ mọ bó ṣe jẹ́, a fẹ́ mọ bó ṣe ń lọ, a fẹ́ mọ àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, a fẹ́ mọ àwọn nǹkan tó yẹ ká ṣe, a fẹ́ mọ àwọn nǹkan tó yẹ ká ṣe, a fẹ́ mọ ọ̀nà tó yẹ ká tọ̀, a fẹ́ mọ àwọn tó yẹ ká dá sẹ̀ríà fún, a fẹ́ mọ àwọn tó yẹ ká máa wò níran, a fẹ́ mọ àwọn tó yẹ ká rántí, ká kọ sínú ìwé ìrántí, yálà ní ọ̀nà kan tàbí ìdàkejì. Gbogbo àwọn wọ̀nyí la fẹ́ mọ̀ dájúdájú. A fẹ́ bẹ̀rẹ̀ sí yẹ nǹkan wò, ká mọ bí nǹkan ṣe rí, ká mọ bó ṣe ń lọ. A fẹ́ máa fi òye inú ṣe gbogbo nǹkan mọ́. A fẹ́ máa ṣe nǹkan létò létò pẹ̀lú ẹ̀rí tó dájú. Ní àṣálẹ́ yìí, pàápàá jùlọ fún àwọn tí ò ní àǹfààní láti wo a fẹ́ wo, pàápàá jùlọ fún àwọn tí ò ní àǹfààní láti wo ètò tí mo ṣe ní òru àná níbi aago 11 ní alẹ́ àná, àwọn tí ò ní àǹfààní láti wò ó, a ó gbọ́ ọ̀rọ̀ díẹ̀ nínú ètò tàná, pàápàá jùlọ àwọn nǹkan tó kan ohun tá a fẹ́ sọ lénìí. The three OPC, the pain and the agony, alongside so many damning evidence and revelations that we had yesterday. So, ẹ̀yin èèyàn mi, ẹ máa bá mi ká lọ lórí ètò tòní. Ètò yìí a máa jọ ṣe ni, nítorí pé there are so many things I would like to throw open so that all of us can discuss it, can view it, can see it, can analyze it and see ṣó tọ̀nà àbí kò tọ̀nà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àbí kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá yẹ kó rí bẹ́ẹ̀, a jọ mọ̀. Tí ò bá yẹ kó rí bẹ́ẹ̀, a jọ mọ̀. Gbogbo bó bá ṣe yẹ kó rí, gbogbo rẹ̀ náà ni a jọ fi ojú ṣùnùkùn wò ó. A ó sì ní àwọn ẹ̀rí tó dájú, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ló wà lórí ètò tàṣálẹ́ yìí. Kì í ṣe àhesọ rárá. Ètò tàtà àṣálẹ́ yìí, ó kúrò nínú àhesọ. Mo rí èèyàn kan lórí screen yẹn, mo ṣe ń rẹ́rìn, àǹtí mi kan láti Ilẹ̀ Italy, Italy, Italy ni wọ́n wé. So lánàá a bá àwọn arákùnrin mẹ́ta wa sọ̀rọ̀, wọ́n sì ń fi yé mi pé kí àwọn tó wá pààyàn ní ìlú Ìgàngán, kí wọ́n tó wá commit genocide tí wọ́n commit ní ìlú Ìgàngán, àwọn táwọn wà ń bẹ yẹn ní Agodi prison, àwọn tí mò ń pa ẹ̀, nítorí pé lára àwọn tó wà ń bẹ̀, wọ́n sọ fún àwọn pé nǹkan táwọn kó wọlé sílùú Ìgàngán, ó máa jọ àwọn lójú nígbà táwọn bá unleash the terror on the people of Ìgàngán. Ṣùgbọ́n ẹ̀ tán tì mọ́lé, kí ló lè ṣe sí? Kò sí nǹkan tó lè ṣe sí. Ó kàn gbọ́ gbọ́ náà ni. Àti bó ṣe jẹ́ pé àwọn ọlọ́pàá Yorùbá àti àwọn alápatà tó wà ní ìlú Ìgàngán, àwọn ló jẹ́ agbódegbà fún àwọn ẹni ibi tó wà ní ìlú Ìgàngán. Ẹ má ṣe há o, díẹ̀ péré, díẹ̀ kékeré báyìí lẹ gbọ́ nínú ẹ̀. Ẹ gbọ́ látẹnu oní nǹkan fúnra yín. Ẹ mọ̀ láti bí tí nǹkan ti ṣẹlẹ̀. Ẹ mọ̀ bó ṣe ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, kinní kan wà tí a ti ṣètò àwọn ọ̀dọ́ wa, the youth, the 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30. They are not in this yet. And you know why they're not in it? Because they look at us and say, "Yorùbá Ọmọlúàbí, what are these people doing? What is Yorùbá Ọmọlúàbí?" Few of them knows it. Give them a T-shirt that have a tick. You know the Nike logo. They wear it. Something that will impress them so that they can show up. We want them to show off Yoruba Nation more so that the next person will tell the next person, the next person will tell the next person. Okunade Samuel. You're 29 plus 5. Tell me if I'm lying. Okunade Samuel, you're 29 plus 5. Tell me if I'm lying. Okunade Samuel, you are 29 plus 5. No, don't just laugh. Tell me the truth. You are 29 plus 5. Sister mi, ẹ ǹlẹ́ ńbẹ̀ wọn. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, there are so many things you can do to these kids, to these young ones, because they're not kids anymore, they're young ones. We need to analyze things to them. Even though when they get outside, they're not going to talk about it. They won't talk about it unless people ask them questions about it. If nobody asks them questions, they're not going to say anything until someone decides to ask them question about it. That is the only way they will talk about it. If you don't ask them questions, they won't say anything. But if you ask them questions, they will say a lot about it. Sister Grace, I want to say a very big thank you for that help for the three guys. Thank you very much. I appreciate you. I honor you. God in His mercy will honor you as well. I managed to come up with some resolutions, with some means, with some ways of keying these people into it. Maybe that might make things better.
Maybe that might make things easier. Maybe that might improve things. I saw an opportunity of what they might like, and I seized the opportunity. Actually, one of them told me how to design a T-shirt that these people will like. And I sat down with him and I try and do it. And the guy is happy. Yorùbá ló ní pé òwò téèyàn ò bá fi ojú ọmọ èèyàn sí, òwò náà máa ń kú ni. Nǹkan kí nǹkan tẹ́ ń ṣe tí ẹ̀ bá ti fi ojú ọmọ yín sí, wọ́n ní kíní yẹn máa ń kú ni. So a dẹ̀ fẹ́ kí lè kú, a fẹ́ kó dàgbà sí ni, a fẹ́ kó tóbi sí ni, a fẹ́ kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n bá a lọ́wọ́ sí sí ni. Things that we interest them is what we're looking for. So if you have any idea, like a gentleman called me from Nigeria, I will make sure I speak to him tomorrow. And was giving me a lot of ideas on how to make these things work better, on how to make it go great. Well, I want more ideas so that we can put this idea into practicalization. We can put it into practical. We can practicalize this idea. I'm trying to copy my dad, Lai Muhammad. And the only thing we could do, me and you, to make this thing go better is to talk more to people that you know have not key into it. People who are not into it yet. Try and bring them on. Because that will make it better for us. That will make it even good. That will make sure we get the best out of what we're doing. One thing I would say is that, are you doing your best? Am I doing my best? Are we collectively doing our best? You never can tell, Auntie. One of our daddy was asking me about the high blood pressure medicine today. And he said to me, "How will I know it's working? You are telling me it's working, but that is your word against mine. That's working." I said, "Daddy, so many people have bought it. And they said it's working. And I've bought it. I've used it. I haven't bought it. You see, I bought it. I'm lying. I've used it. I'm still using it. And it's working wonders for me. Because even when I have to talk to my friends, my family, and they kept me up till about 2 o'clock, 3 o'clock in the morning, it doesn't matter. Because what I find out is that when I wake up, when they leave, when they release me to go and sleep, it's quite easy for me. It's just quite easy. Because the little sleep I have will make it go better. Mommy, good evening. Ayodele Oseni, good evening. Ayoade Oseni, good evening. Muinat Bakari, good evening. African Best, Elizabeth Babadije, my sister, láti Abẹ́òkúta. Eh? Ìyá mi lẹ́gbàá, ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn. Mo rí yín o, mo rí yín dáadáa wàá pa. There's some few things I'm going to show you quickly. I'm going to play this one for you guys. Let's turn this one off. And let's kick this one in.
YNN. The YNN is Yoruba Nation Now.
No fear. This is targeted at the youths. No fear for our kids. We have it from small, medium, large. And if you feel it, it's filled. It's raised print. It's just not flat print. This is some of the benefits you're going to get from Yoruba Nation. Can you see there? Yoruba Nation Now. YNN. No fear. Thank you. If you need one, please contact Heritage Television in London, +44 734 1234560, +44 734 1234560.
That is the original T-shirt. That is what the T-shirt looks like, and that is what we turn it into. We turn it into that. And there's another one that will interest our moms and dad. Look at the little boy. That's how my head looks, isn't it? Orí mi rí gbọ́rọ̀ sẹ́yìn, orí tèmi náà ṣe rí gbọ́rọ̀ nìyẹn, wọ́n á pè mí lórí gbọ́rọ̀, adé lórí gbọ́rọ̀. When I was young. I don't know where the gbọ́rọ̀ run to when I grow up more. Okay, so that way we can make these people key into this agitation a little bit. Because we cannot come here, the kind of exponential replication that these people have supersede what we can even imagine. Sister Adédoyin, níbo lẹ wà látijọ́ yìí? Mo gbọ́ message yín o. Comfort Adéoyè, ẹ kálẹ́ o. Okay, Sister Adedoyin Alaba has bought the high blood pressure before. Let's hear from her. Does it work for you? Is it working? Okay, let's go to where we're going today, because I really want us to talk into this, especially those people who were not here late last night. That's why I decided to come a little bit early today, so that it can be better. Yesterday, these three OPC people gave us some damning evidence incriminating that if it ever happens where we are now, where I am, my world, my world, you'll be surprised. Mary Elliott, David Adegoke. You'll be surprised. If it ever happens there, hell would have been let loose. There would have been so many problems. There would have been so many issues. You don't know what I'm talking about yet. Maybe I need to let you into this. Maybe you need to hear a little bit about it. Maybe you need to find out what they said yesterday. Okay, you don't like ginger. Oh, you're allergic to ginger. Auntie, send it back to me. Send it back to me. I'll refund your money. Send it back to me. Now I know I have to tell people the content, what is inside, before selling it. I will have to start telling people the content so that people knows exactly what is inside. Where location 9, some people are above the law. Here, the head of prison services will have to be kicked out. The head of Metropolitan Police will have to be kicked out. Maybe the Home Secretary will be kicked out. Okay. Thank God for that then. You understand? So, these are the issues. But location 9 will never happen like that.
In Yoruba land, when we get it, these are some of the things we have to enforce. When a department fails, the head of that department goes with it. So other department will know that for me not to lose my job, I have to make sure my department does not fail. Let's listen to a little bit from this, and we keep on analyzing it as we go along. Let's listen to this.
Àwọn warders pátá, wọ́n mọ̀ pé a ṣe kinní yìí lóòótọ́, ṣùgbọ́n olú ayé ọmọ Yorùbá wa ń jìyà báyìí. So ẹ wo irú sí náà tí Yorùbá ti find ara wọn, but ó kàn wá ń dùn wá pé àwọn kan náà tó jẹ́ àwọn bàbá wa, àwọn náà gangan wọn ò sọ̀rọ̀ tíbi tó yẹ kí ọ̀rọ̀ wà. Kí la fẹ́ fi kún ọ̀nà la fẹ́ gbégbà? Àwọn ọmọ yẹn nísìn wọ́n ń bí wọ́n ní ọ̀gá ṣe báwo lè fẹ́ ra bàjẹ́ àjò wá sí. Mo ní mi ì tiẹ̀ mọ̀nà kankan, àfi kí Ọlọ́run bá sọ̀kalẹ̀ tó bá gbé orí ọwọ́ ẹ̀ wá. Níbo mo fẹ́ rí ₦3.3 million for you people? Bóyá mo bá raise, mo raise bóyá bíi lẹ́sìn ₦800,000, but Ọlọ́run ò fi ẹ̀dá ẹ̀ kankan tó bá rí i pé ilẹ̀ Yorùbá la mo jà fún, torí pé àwọn yòókù mi náà méjèèjì tá a jọ lọ a jà fúnlẹ̀ Yorùbá ni. Ṣé ọ̀rọ̀ ìdún tó ń jẹ wá nínú Agodi prison àbí Ọ̀yọ́ prison la fẹ́ sọ ni? Ṣé ọ̀rọ̀ kòkó gbogbo ayé wa yìí kò sẹ́ni tí ìlú kòkó rárá? Tó bá dàárọ̀ la ní hospital la máa land, kọ́ flush, kọ́ lo bóyá bíi normal saline, whatever, kọ́ flush nǹkan tó wà lára kúrò. Ìgbà bá yẹn ń bá yín sọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ at least àwa náà mọ̀ pọ̀ hospital a gbọ́dọ̀ land.
Bẹ́ẹ̀ni o.
Now, ẹ wá já wò, ṣé nation tí a wà yìí ṣá, ṣe ẹ kó máa rí báyìí lọ? Wákìlì wà ní bàtà tá wà ní prison for nothing less than about 17 days, lèmi àti àtàwọn ọmọ ìrájọ ní ẹ̀ǹkan tàdájọ sọ̀rọ̀. Ọmọ yẹn wá ń sọ àwọn ọ̀rọ̀ kan fún mi. Ó yẹ ká Yorùbá ronú o. Ọmọ ìlú ọkọ bá mi sọ̀rọ̀, which is his name is Doki, or we call him Abu, òun ló ń jẹ́ méjèèjì yẹn. Ó ní, "Ọ̀rẹ́ mi," ó ní, "ò ní àǹkàlẹ́ o." Mo ní, "Kí ni ìtumọ̀ ẹ̀?" Ó ní, "Ò ní ọpọlọ ló ń jẹ́ bẹ́ẹ̀." Mo ní, "Kí ni ìtumọ̀ ẹ̀?" Ó ní, "Ṣe bí ìjà tẹ lọ jà yìí, àwọn kábíyèsí mọ̀ sí." Mo ní, "Gbogbo ìlú ló mọ̀ sí." Ó nígbà tí ẹ mú wa dé ìlú Igbó Ọrà, kí ló dé tí gbogbo kábíyèsí Igbó Ọrà tí wọn ò jáde kó yẹ pé kẹ́yìn padà sí kí kábíyèsí nǹkan máa gbé àwọn lọ sí Ìyágànkù, ẹgbẹ́ ilẹ̀ wa padà gbá wọn lọ? Mo ní, ṣé tí sẹ́ríkì tí yín bá rẹ yín, ṣé sẹ́ríkì máa ń tẹ̀lé yín débẹ̀? Ibẹ̀ ní òpè débẹ̀. Àwọn bàbá wa tiwa náà fúnra wọn rán wáṣẹ́, wọ́n sì tẹ̀lé wa lẹ́yìn. Mo ní, ṣe o mọ irú èèyàn tèmi jẹ́ ni? Ó ní ìdí tó ń sọ bẹ́ẹ̀ ni pé kí n má di nǹkan mọ́wọ́. Ó ní sí mo mọ̀ pé gbogbo tó bá yẹ pé ń jẹ́ta wá mú àwọn yẹn, Igbó Ọrà la mú àwọn wá, tó bá yẹ pé Ayétẹ̀ la mú àwọn lọ ni, ó ní wà láìsàn rẹ̀ láàrin just 10 minutes, wọ́n á release àwọn, á dẹ̀ padà sí settlement àwọn. Mo ní, "What do you mean?" Mo ní, "This matter goes beyond the police, it goes beyond anybody, ó ti di national issue." Ó ní ṣé mo fẹ́ kí òun mọ̀ ìdí tóun fi sọ bẹ́ẹ̀ fún. Mo ní, "Kí nìdí?" Ó ní ṣé mo pé the DPO, the DCO, the IPO in charge of the matter, ó ní they are the brain behind the matter, tó fi jẹ́ pé tí àwọn bá ṣe ẹ̀kan ní Ìbàràpá North lẹ́nìí, táwọn bá pààyàn, àpagbé ni o. Mo ní, "What do you mean?" Ó ní a lot of money làwọn ti sọ fún DPO, làwọn tẹ̀ sọ fún DCO, làwọn tẹ̀ sọ fún IPO. Mo wá jókòó fúnra mi. Ìgbà tá à ń sọ̀rọ̀ pẹ̀lú CP lọ́wọ́, there is a guy called Iskilu. Iskilu yẹn gangan is a main target. Ó dẹ̀ dé sí Yàgànkù, ó wá fa IPO yẹn lọ́wọ́, IPO tí the IPO in question, ó fà á lọ́wọ́. IPO wá dé, IPO wá sọ pé, "Sir, àwọn people wá report ń sí pé wọ́n wá mú Wákìlì lẹ́nìí, àwọn kan tó wá mú Wákìlì yẹn, wọ́n dẹ̀ pààyàn bẹ̀." So, and the CP now directed the question to me that, "Did you kill anybody at Wakili settlement?" I said, "This is the first time I be hearing that this from them. Let's go back to Wakili settlement. Let's go there and verify if there is any dead body or any arson or whatever. Let's just go and verify." They said no problem. But tí mo ṣe ń jókòó, tí mo ṣe wà ní ìlú Igbóọrà, mo ti ń bá yín sọ̀rọ̀ láì mo ṣe ń padà lọ sí gàngàn ni. Bí wọ́n mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọn ò tí ì mú adé settlement yẹn. Àwọn òrìlé ta sun, àwọn òrẹ́ni ta pa o. Ọmọ yẹn wá sọ fún wa pé ǹjẹ́ àwa mọ̀ pé DPO Ayétẹ̀ ló ń service gbogbo ìbọn táwọn ń lò láti fi ṣiṣẹ́ ní Ìbàràpá North fáwọn ìgbìmọ̀ mọ́wọ́. Ó ní ǹjẹ́ tèmi mọ̀ pé DCO and that IPO, if there is any matter, even though if the CP Ọ̀yọ́ State tó bá wá fẹ́ visit Ìbàràpá, A kọ́kọ́ pe DPO, and DPO will call him or his father to tell them that the DC, the DPO and the CP is coming to Ibarapa land, so that if they have anything incriminating, he will have keep it.
Move it.
So with that, mo wá jókòó. Tẹ bá wo fídíò ìgbà tí bàbá wa Ìgbòho Òòṣà tó lọ bá Sẹ́ríkì Gàngàn, tó ń jọ ń fa ọ̀rọ̀ yẹn pé, "I gave you just 7 days to vacate from Ibarapa land." Ẹ rí i pé fóònù kan ring. Ìgbà tí fóònù yẹn bẹ̀rẹ̀ sí ní ring, Ìgbòho gba fóònù yẹn. Bàbá gbà, ó ní, "Ah, ta ló ń pè é?" Ó ní DCO ní. Ìgbòho dẹ̀ bá mi pé, "Tó fẹ́ bá mi sọ̀rọ̀, tó bá fẹ́ gbọ́ ní tì èmi nu pàdé mi, bá mi sọ̀rọ̀ bí èmi mo ń bá sọ báyìí." Ẹ rí i pé as at that time, if there is no connection between the DCO Ayete and the Seriki Fulani of Ayete and Wakili people and the herdsmen in Ayete about the killings of our people in Ibarapa, ẹ rí i pé as at that time, why tí o jẹ́ pé 2 hours, 3 hours after Igboho might have left ni wọ́n pe call yẹn, ẹ rí i pé àìní call yẹn wọlé, meaning that the security agent in Ibarapa, the DPO, the DCO, the IPO, they are fully aware of what is happening to we people in Ibarapa. Even they are the one killing our people. That is my own personal submission. Wọ́n mọ̀ nípa ẹ̀. Ọmọ yẹn jẹ́ kó yé mi pé àwọn ni wọ́n ń service ìbọn àwọn, àwọn ni wọ́n ń pa ìbọn àwọn mọ́. We just came back from Agodi. I do not know, this is government issue. Maybe those people might have been transferred or they are still the one there. But as at on the 15th of June 2021, the guy told me that the DPO, the DCO, the IPO in charge of any herdsmen in Ibarapa North local government, they are the one behind the atrocity committed by Wakili, which happened to be the kingpin of what is happening to our people in Ibarapa. What are we now talking about? So mo wá relate gbogbo ọ̀rọ̀ yẹn, mo wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Ìgbòho wá yẹn, mo jẹ́ kó mọ̀, mo wá ṣe mọ̀ pé a jẹ́ pé tí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. But àwọn people yìí, Yorùbá ni wọ́n now. They are collecting their own money at the expense of the indigenous of Ibarapa North. Àwọn wá sọ fún mi, ó ní ṣé mo mọ iye owó táwọn ń gbé fún DPO ni, tí ọlọ́pàá mẹ́rin DPO sọ pé ìgbà tí wọ́n kó Àmọ̀tẹ́kùn wá lọ́nà about 60 something Àmọ̀tẹ́kùn, wọ́n dẹ̀ ló 14 days, pé kí nìdí tí wọ́n fi lè wọ settlement Wákìlì, pé nǹkan tí wọ́n fi lè wọ bẹ̀ ni pé the DPO used to call them every morning, pé if anybody is coming to his settlement, he will tell them that nobody can come there. A lè rí pé lóòótọ́ lóòótọ́ wọn mà lè wọ bẹ̀. The Operation Burst, which happened to be the soldiers, armies, they came to Ibarapa land, they cannot enter that Wakili settlement. But ohun tá a rí ni pé nǹkan tí Hausa, who happened to be a police officer, and his counterpart tó sọ fún mi pé àwọn ti ra ìbọn jọ o, ṣé ìbọn táwọn, ìbọn àgbélẹ̀rọ, ìbọn ẹlẹ́tù díẹ̀ gan táwa ń gbójúlé táwọn bá fi jà ń Ìbàràpá, àwọn máa ṣù wá láìpẹ́. Àwa wà nínú prison, wọ́n dẹ̀ wá ṣú àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, pa wọ́n like 50s.
Sad. I don't know if you hear that side. Did you hear? You at that point? We're going to come and show you. Làwọn ènìyàn sọ fún wọn. Àwọn á show yín ní gàngán yẹn láìpẹ́ yìí. Wọ́n dẹ̀ wà lóòótọ́, wọn á show wọn. As far as I'm concerned, that speaks volumes. It speaks a lot of volumes. So, and these people are Yoruba people. Owó ìṣáà ni. London náà, owó iná ni ló ń dá wàhálà lẹ̀. Níbẹ̀ yẹn, owó iná ni. Láàrin àwa media, owó iná ni. Láàrin àwọn politicians, owó iná ni.
Àwọn aráàlú, owó iná ni. Láàrin àwọn custom, owó iná ni. Láàrin àwọn sójà, owó iná ni. Láàrin àwọn politicians, owó iná ni. Láàrin àwọn senator, owó iná ni. Láàrin àwọn governors, owó iná ni. Mo rántí pé Òbí kọrin kan. Orin tó bí kọ yẹn, ó ní ọ̀rọ̀ tówó bá ṣe ti ilẹ̀ ló ń gbé, ẹ wá wo ohun tówó ṣe o nílé ayé tá a wà yìí, owó ló ń ṣe nǹkan rẹ̀. Wá sọ pé owó ló ń ṣe nǹkan ibi. Èdùmàrè fún wa níta wa o, ká rówó fi jayé. I used to say in the church, I don't want to become a millionaire. I don't want to be too rich. I don't want to be very rich. I just want to be comfortable. My wife will get angry. But it's the fact. When you have too much money, you're going to lose it. Owó yẹn ò dé lè tó láéláé. Ẹ máa máa wá sí ni, ẹ máa máa wá sí ni, ẹ máa máa wá. Okay, Sunny Ade, thank you very much, Sister Mary. Owó iná ni. Láàrin àwọn olórí wa pàápàá tó ń lead agitator, owó iná ni. Owó, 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 owó. Agitator mi báyìí a máa ràn fún lórí show ni kó ba lè pawó. Nǹkan tí yóò ṣẹlẹ̀ ló máa ló ṣẹlẹ̀, nǹkan tí yóò sì bẹ́ẹ̀ máa ló ṣe wà ń bẹ̀. Politicians as well. Remember what Buhari said? Change, change, change is coming. But the funniest thing is that all these people that were warned that this is what's going to happen if you vote Buhari in, they're the one that put us into this mess. Well, I thank Ifa because Ifa said Buhari is the one who can split Nigeria. So vote for him so that he can split Nigeria. I don't know if you hear that evidence properly. Maybe I need to go back there. But there's no need for me to go back because there's still more where that came from. Because if we keep going back and forward, we're not going to get to where we're going. Àpèkánu kò mọ́ mi wá sọ pé owó owó àpèkánu kò CHSH, cash, cash, àpèkánu kò owó owó. And all these things. We lie about money. We lie for money. We lie to money. We lie against money. Ṣùgbọ́n kan tó dá mi lójú ni pé ní agbára Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, gbogbo àwọn wọ̀nyí wọ́n á jèrè iṣẹ́ wọn láìpẹ́ láì jìnnà. Gbogbo àwọn aláìdá yìí, ní agbára ọba Ọlọ́run aláwùrábí, gbogbo wọn máa jèrè iṣẹ́ wọn ṣá láìpẹ́ ní agbára Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run. Díẹ̀ lẹ ṣì gbọ́ yẹn o, díẹ̀ lẹ ṣì gbọ́. I'm gonna continue so that we can hear more. It's bitter. That's why the guy was bitter, bitter to the core, bitter to the extreme. Àwọn alápàtà They won't let you kick Fulani out. You know why? Because of the money they make from their trade. But they don't realize they can do goat, ram, màálù tó ti bá sùn, màálù tó jẹ́ pé Haúsá Fúlàní ló fún lóyún. Don't you know the DNA has been altered? And you're still eating it? Going on. Let's continue listening to those evidence. Wow.
Ṣe mọ̀ pé nǹkan tí màá yẹn ń sọ ní Ìyágànkú, ó mì pé ọ̀rọ̀ yẹn, ó ti mọ̀ pé kìnìún yẹn máa ṣẹlẹ̀. But we are voiceless at that time. We cannot speak, we cannot talk, we cannot tell our people pé nǹkan báyìí ń bọ̀ wá sí Ìbàràpá. So I want to release her before that time, we will have tell our people that this so so man o said this, said this o. But our handicap, ẹ wo iye èèyàn tí wọ́n pa, owó wọn fẹ́ fẹ́ bí wọn tó fẹ́ rẹ̀ mí padà.
Possible.
So it's a planned work. So the police, the security agent in Oyo State are fully aware that these people are coming to Ibarapa North to terminate the life of our people. And they have done that successfully. So àwa gbà fọlọ́run. Ilé mi mo dé ní àná, mi lè lọ wọlé lọ sùn, mo sọ̀rọ̀ ọ̀gá mi. Ìgbà tó di àárọ̀ tí mo máa dé the first house, ìgbà tí màá débẹ̀, ẹkún ni mò ń sùn. The first room was the key to the first room was broken, the key to the second room was broken, the key to the third room and the fourth room was broken. I bought a laptop at the rate of 120,000 and Samsung, new one, brand new one. The laptop was stolen, got stolen. There is a sprinkler machine for irrigation because I'm a farmer. I bought that one at the rate of 50,000 naira. That one got stolen also. I bought a one Lagata Jishin machine for my apprentice, for my workers, so that they will be taken down to the farm. That one got stolen also. Now I bought a machine for all this shelling of maize. That machine got stolen also. Can you now imagine? Mo wá fi bẹ́ẹ̀, mo tún padà sí second house. Gbà tí màá ti débẹ̀, the key to the rooms of the second house was got broken also. The laptop there, which is Dell, got stolen. Then my clothes got stolen. Mo kàn wá wò pé ṣé wọ́n rí àwọn Fúlàní yìí sí mi ni àbáwọn herdsmen yìí, kí ló lè tó lè. Then there are some certain Yorùbás tó ti jọ wà in collaboration with them. If not, ẹni tó jẹ́ afọ́jú kò lè mọ ẹni tó jẹ́ àjèjì kò lè mọ sàárè afọ́jú. Something is happening. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ayé mi? Ibo ni kí ni mo tiẹ̀ fẹ́ sọ gan-an? Mo kàn jókòó láàárọ̀, mo kàn wá wò pé instead for me to be thinking about all these things, I should just sit down, think on how I will move forward. As at now, I don't even know what to do, and they have done their own, but God in his infinite mercy will definitely rise up and take us to the glory land. That is my own part o. Àwọn méjèèjì tá a jọ jókòó yìí náà nísìnyí, ohun tó ti ṣẹlẹ̀ sí wọn, mo mọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, bọ̀ yìí lè sọ púpọ̀. Ara mi ni mo lè dá sọ, mi lè sọ̀rọ̀ nípa èèyàn. Irú ayé ló fẹ́ máa bá lọ. It's better these people should leave us alone and allow the Yorùbá.
Ẹ má worry, a máa sọ̀rọ̀, a máa gbọ́ wórówóró lálẹ́ yìí. Kí ni yẹn kàn tán rẹ̀ jẹ ni? Tó bá wùn kó gbẹ̀mí mi, tó bá wùn kó gbé mú mi, tó bá wùn kó gbé mi, a máa gbọ́rọ̀ wọn lálẹ́ yìí ṣáá ni. Ẹ jẹ́ ká fún wọn níbi ìṣẹ́jú kan àbí wọ́n ti padà dé. Ó yẹ ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Ẹ jẹ́ ká ṣọ̀tẹ̀.
Ẹ náà máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, a ní àkókò tó dáa.
So ọmọ ẹ̀dẹ̀ ń jẹ́ kó yé wa wípé Báwọn ṣe ń bá wa sọ̀rọ̀ yìí o, any moment from now ni Miyetti Allah ti ṣiṣẹ́ àwọn táwọn máa jáde. Táwọn bá dẹ̀ ti jáde tán o, kí n máa wò ó, torí kò sí àṣírí kan lẹ́wọ̀n mọ́ o. Àwọn tó jí ìyàwó kábíyèsí wa gbé nígbólé, gbogbo wọn pátá mo mọ̀ wọ́n, àjọ ń ṣeré náà lọ́hùn ni. Kò sáṣe wọ́n jẹ́ kó yé mi, àwọn mẹ́rẹ̀ẹ̀rin mo mọ̀ wọ́n. Àwọn tó gbé màmá wa Hosanna, àwọn náà yọjú sí mi náà, mo mọ̀ wọ́n. Àwọn tó gbé tíṣà, àwọn náà yọjú sí mi. Àwọn tó gbé tíṣà, àwọn tó gbé lecturer from the College of Agric, the four of them, àwọn náà yọjú sí mi pé àwọn báyìí ni mo mọ̀ wọ́n. We all know, I knew all of them. So gbogbo wọn náà yọjú jáde, torí lẹ́wọ̀n kò sí àṣírí ọdún ẹ̀ bọ̀. Wọ́n dẹ̀ yọ pé any moment from now, táwọn bá ti jáde tán o, wípé this thing is serious, pé nǹkan tá a ṣe ń wò yìí, a ṣe ń wo season one ni, pé season two ṣì ń bọ̀ wá. So mi wá ní believe pé season two làwọn tó wá gbà yẹn, á jẹ́ pé Wákìlì àtàwọn ọmọ ẹ̀. Ó ń sọ fún mi pé very soon pé Miyetti Allah ti parí iṣẹ́ àwọn, pé over ₦2 million làwọn ti sọ fún lọ́ọ̀yà, àwọn ẹ̀dẹ̀ máa bílẹ̀. Táwọn bá dẹ̀ ti ń jáde tán o, wípé táwọn bá ti ń bẹ̀rẹ̀ láti Gàngàn, àwọn máa wipe gbogbo Yorùbá race from Ìgàngàn down to Èrúwà ni. So ṣùgbọ́n Ọlọ́run mọ̀ bó ṣe ń to ètò ẹ̀ náà. Ẹ jẹ́ ká wò ó bóyá ó máa ṣe ṣe. So Ọlọ́run ọba nìkan ló lè jà fún wa, ṣùgbọ́n àwọn kankan ń bẹ tó ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, torí àwọn ẹni tá a gbójú òkú lé òjẹ́ ní agba, torí àwọn pípò yìí wọ́n ti lọ́ọ̀dí àpọ̀ mọ́ àwọn Yorùbá kan, which is tó tẹ̀ wá bá ju àwọn alápatà tó ń rẹran lọ́dọ̀ wọn. Kò wá ń ṣe gbogbo alápatà o, ṣùgbọ́n àwọn kan tó fẹ́rẹ̀ yẹ bàbá ogun wọn. Gbogbo ohun tá à ń ṣe pátá, tí só bá súnkẹrẹ, alápatà ni. Tí só bá gbẹ, gbogbo ìgbà tí Wákìlì ń dà lórí ẹ, ṣe báwọn alápatà ló ń lọ ra ọta àbọ̀ fún, náà ń lọ ra ráìsì fún níbi tó wà tó fi ń bá Yorùbá jà, tó dẹ̀ pé adẹ̀ ṣe investigation, adẹ̀ rí pé yes, àwọn èèyàn yìí ni, tó dẹ̀ rí. Ṣé ẹ kó máa rí bẹ́ẹ̀ ṣá? Tí a bá fi wọ́n ṣépè ara, ṣé Oòduà gan ò ní fi wọ́n ṣépè ṣá? Ṣé wọ́n lè jẹun ọmọ ṣá?
Possible.
Ṣùgbọ́n àní sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ara dá dúró bẹ́ẹ̀ ṣá.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún gbogbo àlàyé tí ẹ ṣe fún wa.
Mo fẹ́ káwọn ènìyàn sọ̀rọ̀
Ní agbára Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, ẹ̀ ní jẹ́ ìyà ìgbé. Ọba tó ní ayé àti ọ̀run kò ní jẹ́ kẹ́ jẹ̀yà gbé, nítorí pé gbogbo ọmọ.
Àmín sà.
You know what? I don't know what to say. I'm lost. My heart bleeds. Nígbà táwọn ará bíbá wà ní ibi tán wà, táwọn yẹn sọ 2 million fún lọ́ọ̀yà, làwọn wá wo gúgúrú àtẹ̀pà, ₦150,000, ₦200,000, ₦300,000, bá a ṣe ń dà fún wọn nìyẹn. But look at how much Miyetti Allah paid the lawyers. Miyetti Allah took money from their organization, from their people, and paid things. Dr. Fab, wọ́n máa mọ ọkọ̀ wọ́n sì wá bá mi fowó. I don't have money. Whereas, no, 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 no. This is just ridiculous. When I mean ridiculous, I mean very, very ridiculous. What they went through. What happened to them? It was a shame. It was a big shame. But tálẹ́mi, báwọn tèmi ṣe jẹ́? Who am I? Mi ṣáà lọ́gun. Mo kàn máa ń fi ẹ̀sọ̀ sọ̀rọ̀ náà ni, àjọ sọ̀rọ̀ jẹlẹ́ńkẹ́. I remember sometimes ago when we said, people should, we want to do, get some warrior, we pay them every month, we contribute money every month.
Some stranger called me to say, "We have to contribute money." I said, "Ah, money. Eh? Money, ṣòro." I don't like doing money too much because owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. The root of all evil. Tó bá gbà tó gbà dáadáa, wọ́n á sọ̀rọ̀. Tó gbà tó gbà dáadáa, wọ́n á sọ̀rọ̀. Bàbá kan sọ̀rọ̀ lénìí nígbà tó ní pé mo gbá account àwọn ènìyàn jáde lánàá pé kàn sanwó síbẹ̀ direct láti Nàìjíríà tó pè mí, "No, you shouldn't do that." Wọ́n á bẹ̀rẹ̀ sí fojú sí account yẹn lára. And the reason I did that is because the money is gonna go to them. So what's the big deal in the money not going straight to them already? That was my thought. People that were well experienced than me in how to collect this money for clients. Tẹ́tẹ̀lẹ̀ gbogbo tí má gbà máa ń gbà sí account client account Heritage ni. But this time around I said, "Okay, let's do it this way." Because one of the agitators came online and said, "Ah, don't use the account, use the account of these people." That's okay. I have no interest, no special interest. Let's put it straight to the account. Not knowing pé yẹn náà léwu. Because they look at how many money are coming in. Money, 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 small, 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 small. 50, 10, 50, 20, 100, 200, 300, 4, 10, 20, 20, 20, 20. There's a warning bell that will ring. And because it's linked to their BVN and NIN or whatever they call it, it causes problem easily. The gentleman said, "No, you shouldn't have done that. You shouldn't have done that. You should have just collect the money and shift it in bulk to them, and nobody will know anything." But the damage is done already, so there's not too much we can do about that. I keep asking people, and you'll be surprised why I asked that question. I asked that question because of these people sometimes. All these organizations that are collecting money, what are they using the money for? This is the time to come out and help these guys. They have their own business that serve us when they were in prison for us. They went to prison for us. They didn't just go to prison. They went to prison for us, for me and you. They're like Jesus that died for his people. These people went to prison for their people. And they came out there lamenting that this is what they've lost. I suppose an organization should have come out and said, "Okay, we give you, you supposed to buy 3 million thing for your people. We give you 3 million. You lost 2 million, we give you 2 million." But people don't do it like that. Yes. Some of you guys are fantastic. You're doing a lot. You're doing a lot. 183 people here now and 25 on the other one. So we have about 200 people watching all together. So we divide that 200 people by into half. So we have 100. 100 people give 10,000 naira each. That's 1 million. That could be used for something tangible. But unfortunately, I'm not scaring you. Why should you give me money for a project I want to run for you? Let's assume I came out and said, "Ah, tomorrow wọ́n máa ju bọ́ǹbù síbàdàn. Ah, Ṣèyí Mákindé tó wá ju bọ́ǹbù yẹn ò ní jẹ́ tán, a máa fọ́ orí ẹ̀ sí wẹ́wẹ́ ni." People will give. We send people out through Oloponda to go and do some work for us. We now change, we're not going to pay you salary, we're just going to compensate. We're just going to give you what we have. Because there's no money there in the account. There's not enough money there in the account. I know some few people that are doing a lot, more than enough. But the project is huge. One uncle called me a couple of days ago and said, "Oh, you know what we need to do? All the boundaries that came to Yoruba land, we need to put people there to be monitoring and sending them back." I said, "Ah, it's still Nigeria. You can't send people back. But there's a way to send people back. We put people there. How? So we put six people, we do daytime, six people we do nighttime. That is 12 people." I said it doesn't work like that. For that shift, if you want to put six and six, remember they will have to go, they won't do 7 days. So it won't be six, it will be 18. You know how many road that enter Yoruba land? It's more than 20. 18 times 20. 18 times 20. 3,600. Even if you give them 30,000 naira each. You know how much that is in a month? That's 95 million naira. It's hard to raise a million. What about their logistic? What about other people that work inside town? And people are telling me we're not recruiting enough. We don't recruit like that. We recruit through spiritual realm. We have to go through spiritual realm to recruit. Because we have to find out who you are in the spiritual realm first. I said to people, go to oloponda.org and donate. Yes, some fantastic people have been there to donate. And some people just say, we're trying our best. Our best might not be the best. And stop sending stupid pictures about. Yesterday morning, they sent this picture about of this child that was caught. And I said, "I've seen this picture before." People say, "You're not going to talk about it on your show." People are sending me messages, "Talk about it on the show yesterday." I said, "No. I have not been able to prove it. Until I prove it, I will talk about it." You know, the picture is fake. Nothing like that happened in the Ijebu Waterside. Babala fake. Babala fake, you know. Fake of the highest order. How do we go about it? These people, they went to prison. Their children stopped school. That's nonsense. How can their children stop school? Because the money I can afford to give them is just to eat. And it's not my money, it's your money. And how much is it? Not even enough for them. Because the people are making enough money to run their own life if they didn't go to prison for us.
Another guy called me, another guy called me to say they need support. I know when they call, I have to prove. I have to synthesize, I have to try and verify that what they're talking about is sense. And I don't want to lie to anybody to make money. I'm not Lai Mohammed or Lai Thomas. I'm not that. If you give, you give. If you don't give, you don't give. You don't have. Let's take this man, because this man once is very, very touchy. His wife was pregnant, and the wife has to be hospitalized when he was not around. Let's hear him.
Yẹn àwọn òríro nígbà tá a ti mọ̀ pé àkókò pààyàn, a sì rape, so ọkàn wa balẹ̀. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ojú pé nígbà mo pe àwọn bọ́dà mi, wọ́n ní ìyàwó mi wà lọ síbítù, ìyàwó mi dẹ̀ wà nínú oyún. Ìrònú yẹn lọ́ba débi wọ́n lọ fa omi sí i la, ìyẹn ló jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́. So àwọn mi school wọn stop láti gbàdá ara ìyàwó ní òyà tí ó wà ní hospital. So gba nǹkan yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn iṣẹ́ tẹ́bí mo ń ṣe náà, gbogbo ẹ̀ stop, gbogbo ẹ̀ dúró. So kò sí mílíọ̀nù mílíọ̀nù tá a fẹ́ kà. So àti gbà pé ìrìn wa là ń jà fún. Ṣùgbọ́n nǹkan tá a kàn ń wò ni pé a ò wo tiwọn náà, ṣùgbọ́n a tó fẹ́ máa wò pé àwọn kábíyèsí wa, àwọn ẹ dákun, ẹ bá ṣe lórí àwọn kábíyèsí wa, àwọn olóyè tó ń darí wa, tó ń jẹ́ kábíyèsí wa gbogbo ilẹ̀ Yorùbá, wọn ò lóòótọ́ kan o, wọ́n sì fẹ́ fìyà jẹ wá ni. Àwa ọ̀dọ́ sì ti ṣetán láti gbára wa lọ́wọ́ amúnisìn, a ṣetán láti gbára wa, ṣùgbọ́n àwọn ò fẹ́ tẹ̀lé wa. Ẹ̀rù ń bà wọ́n. Ẹ bá wa sọ fún wọn, wọ́n dúró kó ṣọ̀kan gírí, torí àìdó tiwa dáadáa yẹn ló jẹ́ káwọn kìnìyẹn máa ní ìfọ̀kànbalẹ̀ pé ká bá fi ìyà jẹ wá, àjẹgbé ni. Tó sì yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tí dàgbà, wọ́n ti ń ṣe tiwọn lọ, kọ́ má ba ilẹ̀ jẹ́ fún wa kó tó kẹ́rù wọn. So ìyẹn ni kẹ́ bá ṣiṣẹ́ lórí ẹ̀kọ́ ìjọ, káwọn náà lè rí pé àwọn fi àwọn kọ́ wọ́n lè fi ẹ̀yìn rí sílẹ̀ fáwọn ọmọ, fún àwọn ọmọ wọn. So ìyẹn mo fẹ́ kẹ́ bá ṣiṣẹ́ lórí ẹ̀jọ̀ tí lọ́lọ́run. Àwọn kódà tó bá ní ó tó yá nìsín, àwa ó tún ti yá nìyẹn. Àwọn ọba àṣà àbẹ̀rù àti ṣojo. Bọ́rọ̀ mi ṣe jẹ́ nìyẹn ọba.
Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ bàbá wa kẹta ká tó gba èèyàn mẹ́rin péré láyè láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má ì tí pè wọlé o, ẹ má ì tí pè wọlé. Èèyàn mẹ́rin péré la máa gbà láyè. Tí aago tá a máa pè sí nìkan ni màá fi hàn lórí ẹ̀rọ. Aago yẹn nìkan lẹ́dẹ̀ ní àǹfààní láti pè sí. Ẹni tó bá pèsè aago míì, wọn ò ní lè bá wọn sọ̀rọ̀. Bàbá wa kẹta, ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí orúkọ yín àti gbogbo nǹkan tó bá wù yín láti sọ, ẹ bá wa sọ lálẹ́ yìí, nítorí pé gbogbo nǹkan tó bá gbà ni àwọn ọmọ Yorùbá máa fún yín lálẹ́ ká tó gbé alàgbà tí ó jẹ́ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe mímọ nǹkan tí máa pè, ṣé máa pè wọn national àbí tọ́nà ni máa pa àwọn ọlọ́gàá mọ́. Ó yá, mo gbọ́ tí yín sà, bàbá.
Orúkọ mi ni Awódélé Adédìgbà, tí mo jẹ́ alága OPC ní ìlú Gbọ́ra ní Central One. Tó ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Wákìlù, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ díẹ̀, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ nítorí èèyàn tó burú ni, ṣùgbọ́n àwọn àwa tá a jẹ́ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́yìn ẹ̀ tí wọ́n ń dìbẹ́ǹdì ẹ̀, tí wọ́n ò fẹ́ kí àṣírí rẹ̀ ó tú. Ṣùgbọ́n Oòduà ọba wa tú àṣírí ẹ̀ ńlá fi rí mú. Tó inú kẹlà wá rò nígbà tá a mú un láfi lọ́wọ́ bàbá ọlọ́pàá yìí pé ẹni tí ń dà á láàmú ń Bàràpá, wọ́n ń pa àwọn èèyàn ń pa púpa, àgbà gbọ́dọ̀ lọ wà ní oko, wọ́n lọ japa, wọ́n lọ àwọn tí wọ́n ń kájí èèyàn gbé, kárẹ́ ètò èèyàn. Tó gbogbo àwọn àgbẹ̀ tó wà lóko, ẹni olóko kájú ò lè lọ oko kájú mọ́ láti lọ ṣakájú ẹ̀ nítorí Wákìlù àtàwọn ọmọ ẹ̀. Ẹni ó ní oúnjẹ lóko ò lè lóko lọ́ọ́ mú oúnjẹ ẹ̀ mọ́. Ebi wà dé. Nígbà tébi dé tí àárọ̀ ní àbáyọkẹ́, ààrẹ àgbẹ̀ àwọn ọlọ́pàá wọn ò rí nǹkan kan ṣe, àwọn tó ka àwọn Àmọ̀tẹ́kùn wa wọn ò rí nǹkan kan ṣe, àwọn sójà wọn ò rí nǹkan kan ṣe. Làánú ẹ̀ wá dìde fúnra yí pé tí wọn bá rí nǹkan kan ṣe, àṣà ni ebi ò ní pa kún Ìbàràpá báyà àti níjẹ́ méjì nílùú Ìbàràpá. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ wa la fi dìde. A tún wá mú àbàbà àwọn ọlọ́pàá wọn tó fi ẹ̀sùn tí èsì tiwa wọ́n fi kẹ̀ wá. Láti bẹ̀ lọ, wọ́n sọ wá di èrò ẹ̀wọ̀n, alo ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ ìjẹ̀lẹ̀ láti ọjọ́ 7 oṣù kẹta, wọ́n ti wá mọ́lé Ìyágànkú, ajáde ní ọjọ́ kẹsàn-án èyí wa àwálé ńgbọ́ di ọjọ́ 15 oṣù kẹta, wọ́n ní àpàdà wá, àpàdà lọ, wọ́n tó tì wá mọ́lé. Ńgbọ́ di ọjọ́ 16, wọ́n kó wa lọ kóòtù oṣù kẹta. Láti bẹ̀ lọ, wọ́n kó wa lọ pírísì lọ́yọ̀ọ́. Ńgbọ́ di ọjọ́ 31 oṣù kẹta, oṣù kẹta gé, wọ́n dá padà wá Ìyágànkú nìbàdàn àbí Agodi nìbàdàn. So Agodi yẹn la ṣẹ̀ṣẹ̀ rí ọ̀nà àbáyọ jáde wá sí ìlú wa ní àná lẹ́yìn oṣù 3 àti ọ̀sẹ̀ kan la ṣẹ̀ṣẹ̀ rí ọ̀nà àbáyọ padà wá sí ìgboro. Ọlá àwọn alálẹ̀ Oòduà, ọlá Ààrẹ Ọ̀nà Kakanfò, ọlá gbogbo ọmọ Yorùbá la fi rí ọ̀nà àbáyọ la fi jáde wá sílé. Tó èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, businessman ni mí, iṣẹ́ mi jẹ́ contractor ni, tí mò ń ta gáǹgì pákó tí wọ́n fi ń kẹlé. Gbogbo àwọn iṣẹ́ tí mo gbà nígbà náà kí ìjù yóò tó ṣẹlẹ̀, ó ti di gbèsè. Lọ́rọ̀ àwọn ìyàwó tá a fi sílé, àwọn ọmọ
láti jẹun.
Owó iṣẹ́ tí mo gbà ni wọ́n ná. Ńgbà wọn náwó tẹ àwọn ọmọ tí ń lọ skul wọn, ńgbà àwọn òrí mi bàbá wọn lágbára ayé ò sì gbé nǹkan kankan, wọn ò lè lọ ibi kankan mọ́. Adé bá wọn ńgbà tá a dé lànà, a ti bá àwọn èèyàn tó ti wà rẹpẹtẹ bíi ká pé á pé ọ̀fọ̀ lọ́jẹ̀ tó táwọn tí wọ́n táwọn ìyàwó wa àtàwọn ọmọ wa ti wà nínú ìrònú. Tó gbogbo àwọn ọ̀gá wa ni wọ́n ń lọ sí ọ̀dọ̀ wọn, ni wọ́n ń lọ sílé wọn, ni wọ́n ń pariwo mọ́ wọn pé ń bo lẹ ó fi àwọn ọkọ àwọn sí táwọn ò rí àwọn ọkọ àwọn. Kódà bí ẹ bá yẹ pé ọlá Ọlọ́run pé àádé lànà tí wọ́n rí wa, wọn ò gbà pé wọn ò tí ì pa wá pẹ̀lú, wọ́n rò pé wọ́n ti pa wá ni. So dàbí bí owó bíi 2 million lówó iṣẹ́ tí mo gbà tí tó di wáyàwáyà tí ò tí jẹ́ ọ̀lọ́ déédéé. So àwọn tí wọ́n bẹ̀ mí níṣẹ́ ńgbà mo tí mo kí n tún ò rí mi, wọ́n ti lọ gbaṣẹ́, wọ́n ti lọ raṣẹ́, wọ́n ń bò mí. So wọ́n ti lọ raṣẹ́, wọ́n ń bò mí. Ńgbà mo dé ní ìsìn, gbèsè owó ni mo fẹ́ máa wọ́n ní àbáyọ àti sẹ́ owó ní ìsìn. So kò sì sọ́gbọ́n kẹ́ ju pé ìrànlọ́wọ́ Ọlọ́run náà ni abádúró ń sìn. So ẹni bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn agbófinró wa sà ní ilẹ̀ Yorùbá, ń tó yà mí lẹ́nu ni pé àwọn agbófinró wa yìí náà ọmọ Yorùbá ni wọ́n. Àwọn àpẹẹrẹ kan tí mo rí ní Ìbàràpá wa ni pé tí Fúlàní bá pa Yorùbá, tẹ́ bá lọ pa àwọn ọlọ́pàá, wọn ò pé ẹ lọ, wọ́n lè pé ẹ lọ gbókú yín, ẹ lọ gbókú wa káwọn ó rí. Tẹ́ bá gbé lọ́dọ̀ wọn, wọn ò pé ẹ lọ gbá doctor report, wọ́n bá pé ẹ lọ sìnkú yín, ẹ ní gbọ̀n kẹ̀kẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Fúlàní ló bá kú, tí Fúlàní bá ikú, gbogbo ẹni tí ń lọ lójú ọ̀nà oko òní lọ́lọ́pàá máa kú. Gbogbo abúlé tó wà níbẹ̀ làwọn ọlọ́pàá máa lọ ṣàyìn, ni wọ́n máa lọ kóyè, wọ́n máa tì wọ́n mọ́lé, wọ́n máa béèlì wọn. So ibi irú ìgbésẹ̀ yìí, a wá wò ó pé kí ó lè fà á. N tá à ń gbọ́ ni pé àwọn Fúlàní ni àwọn ló wà lókè, àwọn Haúsá ló wà lókè. Èyí ti jẹ́ táwa fi wà ń sàlẹ̀ tí èyí jáwó sí lókè, tí ìyà yìí fi ń jẹ àwọn Yorùbá báyìí. Àwọn tó sì jẹ́ àwọn olórí wa ńlẹ̀ Yorùbá náà, wọ́n sì ń wòran pẹ̀lú ìyà yìí. Ìṣe ìdí kí wọ́n bá gbẹ̀yà náà, eré ipò tí wọ́n ọ̀tọ̀ ṣe ni wọ́n ń sáré ẹ̀, wọn ò rí tẹnìkan rò. Pàápàá àwọn lọ́balọ́ba wa, pàápàá nílùú Ìbàràpá tá a wà yìí, Igbó Ọ̀rà yìí, àwọn lọ́balọ́ba wa, wọn láti gbà tí kíní yìí ti ṣẹlẹ̀ àti ẹ̀rí gbèsè wọn kẹ pínrín wò wọn gbé gbèsè kẹ. Ìgbà tá a dé ní ìṣe, à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kẹ lẹ́nu àwọn èèyàn wípé wọ́n ti fún àwọn Fúlàní níwèé pé kí wọ́n kó ń lù. Àwọn lọ́balọ́ba kan sì tán fún ọlọ́kàn balẹ̀ pé ẹ má dáhùn, àwọn ò lè yín o.
Ẹ jókòó yín o. Kí wọ́n jókòó, kí wọ́n máa pa àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jẹ́ olórí lélẹ́rí. Bẹ́ẹ̀ làwọn ẹlẹ́rìn, àwọn ẹlẹ́rìn náà, àwọn alápatà tí wọ́n ń pa màálùú tà bákan náà, bẹ́ẹ̀ làwọn náà. Tó àwa ń rọ gbogbo ọmọ Yorùbá kí wọ́n bá wa, wọ́n rẹ̀ wá lọ́wọ́ ní Ìbàràpá fún gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ń Ìbàràpá yìí. Ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ ní Gẹ̀gẹ̀. Agodi ńlá wà ńlá gbọ́ pé àwọn Fúlàní kóra wọn lọ, wọ́n lọ ń pa àwọn èèyàn Gẹ̀gẹ̀, wọ́n ń dáná sunlé, wọ́n ń dáná sọmọ́tò. Àgbálọ àgbábọ̀, a tún ń gbọ́ pé ọlọ́wọ́ Yorùbá náà nú, à ń gbọ́ pé lọ́wọ́ àwọn alápàtà náà nú. Àwọn alápàtà ń gbọ́ pé lọ́wọ́ wọn náà nú. So ẹ wo orú nǹkan bẹ́ẹ̀, kẹ wá wo irú gbọ́ ọ̀rà tá à ń sọ̀rọ̀ báyìí náà. Gbogbo àwọn Fúlàní wọ́n lé wọn Gẹ̀gẹ̀, wọ́n lé wọn Tápà, wọ́n lé wọn Láyẹ̀tẹ̀, wọ́n wá àsáwá gbọ́ ọ̀rà gbọ́ ọ̀rà ni wọ́n fìdí tì sí báyìí. Wọn ò sì lé wọn, wọn ò sì ṣe nǹkan kan fún wọn, wọ́n sì fi wọn lọ́kàn balẹ̀ pé kí wọ́n ṣàdúró wọn. So àwọn tí wọ́n ní wọ́n dòye ní ìsìn, àwọn ní ọ̀tọ̀ jẹ̀dá ní ìsìn, wọ́n tó lọ kó okun wá, wọn ò sì kó lórí làwọn, wọ́n sì ń pa àwọn ọmọ wọn tí wọ́n ń jẹ olórí lélẹ́rí, àwọn olórí wa ta ní, wọ́n sì ń wò rẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí lónìí ìsìn, a gbọ́ pé àwọn ìjọba wa, gómìnà wa, ó sẹ̀dí, ó kó àwọn sójà kan torí pé àwọn tó gbọ́ fìrìfìrì àwọn Fúlàní pé wọ́n tó lọ káàmpù ara wọn síbì kan. Tó àwọn Àmọ̀tẹ́kùn, àwọn OPC o, àwọn ọdẹ o, àwọn kíni ni wọ́n kó lọ pé wọ́n tún lọ bí igbó tí wọ́n wà. Ohun tá à ń gbọ́ ni pé àwọn Fúlàní tí wọ́n rí mú, àwọn ẹlẹ́rìí lọ́tọ̀ lọ gbà wọn láyìí tẹ̀, tó lọ gbà wọn kalẹ̀, tí wọ́n lọ béèlì wọn láyìí tẹ̀, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ ní local government láyìí tẹ̀. Tó túmọ̀ sí pé àwa ara wa náà ni à ń ṣera wa, àwa ara wa là ń fìyà jẹra wa. Ó sà ọ̀rọ̀ pọ̀ tá a bá pé a máa sọ̀rọ̀ yìí lọ ilé ọmọ. À ń fi àsìkò yìí ké sí gbogbo ọmọ Yorùbá, torí àwọn tó fẹ́, àwa tá a fẹ́ ṣe, tá a fẹ́ gba ìrìn wa lọ́wọ́ amúnisìn, a dúró déédéé, ṣùgbọ́n a níhun tí a lè fi jà. Bí wọ́n bá gbọ́n nìkan pé nǹkan kan ṣẹlẹ̀, a níhun tá a lè gbé lọ ọbẹ̀ bíi mọ́tò, bíi machine, a ní ìkọ́ kẹta a lè gbé lọ. Tó bá ti jẹ́ ohun tó jẹ́ bí òru ni, àlọ́gbọ̀n kẹ tó bá jẹ́ ojúmọ́ la lè pé èyí ṣe bá akọ lọ́kadà ó gbé wa lọ. Ṣùgbọ́n bí òru nígbà tá a bá níhun tá a lè gbé lọ, ọ̀sọ́gbọ́n. Tó bá ti jẹ́ bí ó jìnà, a sì lè rinṣẹ́ lọ. À ń fàsìkò yìí ké sí gbogbo ọmọ Nàìjíríà, wọ́n rẹ̀ wá lọ́wọ́ ní gbogbo ilẹ̀ káàrọ̀ òjíire o. Àdúrà wa gbà o, Ọlọ́run wà pẹ̀lú wa o. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa, ojú ò ní tì yín o, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Kò ní bàjẹ́ fún gbogbo wa o.
Àmín.
Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ o.
Àmín.
Odò á gbè wá o.
Àmín. Ẹ ṣé bàbá.
Orúkọ mi ní Awódélé Adédìgbà lẹ́ẹ̀kẹ́ni.
Awódélé Awódìgbà lẹ́ẹ̀kan sí i. Bàbá mi.
Adédìgbà.
Adédìgbà, ok. Bàbá mi.
Bẹ́ẹ̀ sà.
Comrade Atiku, ẹ fẹ́ sọ nǹkan kan? Ó yá.
Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé in fact, ojú gbà mí tì lọ́jọ́ tí a lọ ṣọ́ àwọn èèyàn wa tó fẹ́ lọ ná ọjà tí ọ̀rọ̀ Wákìlì ṣẹlẹ̀ yẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé before that time tá a fi lọ bẹ̀ yẹn, àwọn alápàtà ọmọ àwọn èèyàn Yorùbá wa yìí náà, àwọn ni wọ́n ń lọ ra ọ̀tà àti ráìsì, àpò ráìsì tútù, wọ́n sì lọ gbé fún Wákìlì àtàwọn Wákìlì. Wákìlì wá gba, ó wá lọ sí Benin Republic. Àdúgbò kan ń bẹ ká tó dé Benin Republic lórí ìṣàpé mo ní àwọn Kútọ́nù tí mo máa ń gbà tí wọ́n ń ṣiṣẹ́ mi, ọ̀nà ara Wákìlì máa gbà jáde bá ti máa gbọ́ sí Benin Republic, máa fi lọ kó àwọn àgàṣù yẹn wọ́n bá mi ṣiṣẹ́. So níbi tí Benin, àwọn tí wọ́n ń bá Wákìlì wá kó ogun jà wá ń bì, àwọn ọmọ Benin Republic ló ń lò jù, àwọn jagunta àwọn ọlọ́run ló ń lò àtàwọn Nìjẹ́ kan. So ọ̀nà tó wọ ga Wákìlì kìí ṣe ọ̀nà 12. Ìgbà tí Sẹ́ríkì wọ́n ti bá bẹ́ẹ̀ yẹn, nǹkan tí tájẹ́ẹ̀tì àwọn Fúlàní ni pé wọ́n ṣàfihàn ẹrun gbogbo Yorùbá tó wà ní Ìbàràpá.
Now, tó bá fẹ́ gba ilẹ̀ Ìbàràpá, Fúlàní kẹ́gbọ́dọ̀ wà tó strong débi pé tó bá ń kó àwọn ajagunta wọn bọ̀, ibẹ̀ ni wọ́n á dé sí. Ọ̀dọ̀ Wákìlì náà fẹ́ dé sí. Ọ̀nà tó wọnú ga Wákìlì yẹn, ó lé ní 12 tí mo mọ̀ dáadáa. So inú ga ọ̀nà yẹn ni wọ́n ń gbà wọlé wá sẹ́wọ̀n. Kí tẹ́mi bá ti ń lọ ọ̀nà tí mo ń lọ kó àwọn ọmọ lórí, ọ̀nà yẹn mo ń gbà. Ọ̀nà yẹn ni Wákìlì ń gbà lò. Ìgbà tí wàhálà yẹn fẹ́ ṣẹlẹ̀ nínú ìgbà tí Wákìlì ò tí ì rí tẹ́ kó àwọn ọmọ ẹdẹ tí wọn ò rí ọ̀nà oúnjẹ kan gbà fún ọmọ látọ̀, àwọn èèyàn wọn, àwọn alápàtà yẹn náà ló ń lọ gbé ráìsì tútù, báàgì báàgì fún wọn àti ọ̀tá tí wọ́n lọ rà fún wọn, tó fi ń rape àwọn ìyá, tó fi ń yìnbọn pa wọn, tó fi ń gbowó lọ́wọ́ wọn. Ṣé yóò rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
So gbogbo ibi tá a ti gbà ní problem yẹn, ohun tó ti gbé láti Kútọ́nù o, Tógò wá síbẹ̀ yẹn o, gbogbo ọ̀nà yẹn, tí èèyàn bá ṣọ́ra, tó bá gbéra láàrin 2 hours, òbí rẹ̀, ẹni tó bá bí lọ́mọ tàbí àwọn ẹbí ẹ̀, wọ́n á wá tì táwọn Wákìlì àpamọ́.
Ó ga gan ni o, ó serious, ó kọjá, be careful, nítorí pé gbogbo nǹkan tá à ń gbọ́ yìí, nǹkan tó ń bàyàn nínú jẹ́ ni. Nǹkan tó dẹ̀ ṣe ń bàyàn nínú jẹ́ ni pé a rò pé ṣáà níjọba ni díẹ̀ ní tàlàbánú kejì, ìjọba ṣe tiẹ̀, àwa náà ṣe tiwa ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé kò sí bí ìjọba ṣe lè ṣètò, àwa náà gbọ́dọ̀ ṣe tiwa. Nílùú òyìnbó yìí, aráàlú ń ṣe oríṣiríṣi nǹkan, kì í ṣe ìjọba nìkan ló máa ṣe nǹkan. A ní láti dìde sí ọ̀rọ̀ ara wa, nítorí pé alátiṣe ló mú àtiṣe ara ẹ̀. Táwa gangan ò bá dìde sọ̀rọ̀ ara wa, à ń tọ́ra wa jẹ ní o. Mo fi iná Ọlọ́run bẹ̀yìn, gbogbo nǹkan tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ṣe kí ilẹ̀ Yorùbá bá lè dúró ní dáadáa ní kẹ́ ṣe. Ẹ máa rántí pé gbogbo nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe, ẹ make sure pé dáadáa ni, dáadáa ni, dáadáa ni. Ẹ má ṣe nǹkan tó kù díẹ̀ káàtó rárá, nítorí ó máa jẹ́ nǹkan tó kù díẹ̀ kó púpọ̀ káàtó. Tá a bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan burúkú gbáà ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a fẹ́ràn ká ru ẹrù ẹlọ́rù ká fa tiwa lọ́wọ́. Báwo ni wọ́n ṣe lọ́ọ́ ra ráìsì fún Wákìlù, tó ń lọ rọ ta ìbọn fún Wákìlù tó máa fi àwọn Yorùbá lọ́ọ́ ra ọta ìbọn fún Wákìlù tó máa fi pa Yorùbá? Irú ayé wo nìyẹn? Ayé burúkú gbáà ni mo kà sí ní tèmi o. Mi mọ bẹ́ẹ̀ ń ṣe kà sí o. Tó bá yẹ pé àwa la lọ ra ọta àbọ̀ fún Wákìlù, àwa Yorùbá la ra ọta àbọ̀ fún Wákìlù tó máa fi pa Yorùbá, ó kú pọ̀ káàtó. Ó làwọn arákùnrin wọ́n lament pé this is what they've lost when they were away, and they were bitter, very bitter. But unfortunately, I'm asking that question again, which I've been asking. Gbogbo owó tá à ń gbà yìí gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan àbẹ́gbẹ́ kejì, èèyàn kan kọ sórí kínní pé kan dáwó sínú group kan. Group is good, but the bureaucracy in group is too much. The bureaucracy is too much, and even the Yoruba, I don't know, I don't know. It's very, very sad. Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Kí lẹ lè ṣe kò ju pé ká ran àwọn arábìnrin lọ́wọ́ lọ, ká dìde fúnra lọ́wọ́ wọn. Ṣùgbọ́n èèyàn mélòó ló fẹ́ dìde fúnra lọ́wọ́ wọn? It's good ká wo program o. I'm not saying it's not good ká wo program o, but it's good to do something about what we watched. Àwọn ẹlòmíà ní kò sówó tó máa fi ràn wọ́n lọ́wọ́, tó lè fi ràn lé lọ́wọ́, tó lè fi ràn movement lọ́wọ́. Ṣùgbọ́n tó bá pé owó tá máa fi ṣe party ni, ó máa jáde. Mommy, it's a good idea to do that, but I'm skeptical.
All day today, gbogbo owó tán rí gbà, mi rò pé ó ti wọ 500,000, mi rò pé ó ti wọ ₦800,000. Mi rò pé ó ti wọ ₦800,000. And we're looking for about, let's assume we want to give them 3 million, 3 million, 3 million each to cover what they've lost. Ẹ má bínú, èèyàn mi o. Okay, I've pasted an account number there, but please, please, and please, and please make sure you use your name and 3OPC as the reference. Please and please and please and please and please, I'm repeating it, please, I'm begging you in the name of God, make sure you use your name and 3OPC as the reference so that we will be able to account for it properly, because it is very, very important that we do it right. Yeah, maybe we need a central purse for Yoruba Nation. Maybe we need central purse. Maybe that might work. I'm skeptical of that, but if people say that will work and we try it and it works, fine. Guys, excuse me for 1 minute, please. Yeah. Okay, guys, I'm sorry for that. I hope you understand my point to certain level. I hope you understand my pain to certain level. I hope you can feel my you can feel the way I feel, I'm feeling. There's a voice note I wanted to play. Let me play the voice note so that people can see why we decide to paste another account details. One second, please, guys. Let me just find the note. This is something I got from Nigeria today. Let me play this one for you guys.
What I'm saying.
Bẹ́ẹ̀ni sir.
So don't lose focus. Now, the point I'm making is that in banking, why they say we should go and do NIN, they want to be able to monitor some people. And NIN here àti the BVN, every BVN is attached to an account. So tó bá ti get the BVN, BVN will allow them to see all your account at a time. Are you with me?
Yes.
So when you put in your BVN now, your account in GTB, in all everyone, our, including the one that you are just signatory to, everyone will be available. And that is why I oppose that you should use those people's account. The account should have been an account that is not known. Then wọ́n lè máa sọ síbẹ̀, wọn ní worry.
But ìgbà tẹ́ bá máa ẹ̀yin lè máa mọ bẹ́ẹ̀ ṣe máa distribute ẹ̀ from that account. But ìjẹ́ ti gbé account síta publicly yìí, you understand, they will make you. In fact, let me tell you, because it was because of Sunday Igboho, because there was a platform sọ pé a gbọ́dọ̀ dáwó fún Sunday Igboho, and they said they are going to contribute. That was why they put a lien on Sunday Igboho's account. It was because it was becoming topical and it becoming political. Olúfà tó ń sáré wọ́n ṣe yẹn, wọ́n release account Sunday Igboho. That does not mean that they are not monitoring Sunday Igboho's account. Because of that same thing, ó ní wọ́n fi ó ní the CBN hurriedly went and said they cancel cryptocurrency in Nigeria. It's because of Yoruba land, because of any other person. Ṣé ẹ gbọ́ báyìí? So please take note of all those things.
Okay.
Now.
Okay. This is the reason I replaced the account, because I don't want people to be doing this and get into trouble, or they start monitoring the account, or they messed up things with these people. These people are evil. Very evil. You understand? And the only thing we could do is just to be careful. If you're not in England and you want to give them money, please contact me privately. I will find a way round it for us. If you want to give them money and you're not in England, because the account I have just pushed out is England account, you want to give them money and you are not in England and you don't know how to go about it, please contact me via my normal phone number. I will find a way around it for you, and then we can work something out from there. I want to appreciate you all, and I want us to move forward. I'm getting angry. I don't want to play the video anymore. I don't want to play any more of that video. If you want to watch it, thank you. So, as I was saying, the people that knows me knows me, right? And they know, I'm sure some of you can vouch for me that I won't mess about with your money. At least I have never messed about with your money before in the past. And we will come back here and appreciate people who has, I will make sure they come back and appreciate people who has given them money. And if you want to find out how much, you want to see it, you can call me. I will show it to you if I know you. The only people I won't show it to if I don't see them regularly on my program or I don't know them. Because I don't want to play into the hand of the enemies as well. You understand? So that is what happened there. Buhari is going to leave Nigeria again to come to England for medical checkup. He has the luxury of leaving the country anytime he feel like leaving. What about all those people that doesn't have the luxury of living? All those people, they mess their life up. All those people, they make their life difficult. You can't provide hospital, but you can use our money to come and treat yourself. Look at the gentleman, his wife, who is pregnant, was admitted to hospital. Tinubu's in-law want to have a daughter-in-law want to have a baby the other time. They fly her to England, even during coronavirus, come and have a baby in England or France or wherever. That's a shame because not all of us has that luxury. It's a shame. But these people, okay, I have pinned it. I will put it again. Sorry, guys. Buhari is coming to England again for medical checkup. Again. It's possible. I don't think he needs to come to England for that. What about the woman? The woman, the ambassador in Nigeria? Everywhere he goes to, there's always a problem. I was told. And people like that, a lè bẹ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá sí wọn. Ìgbà tá àti mọ̀nà is another story. Ìgbà tá àti mọ̀nà nísìnyí, there's so many things we can do. Baba, I totally agree with you. We have to go to the extreme end. We have to go to the extreme end to free ourselves. Because nobody is going to free us. I can assure you that nobody is going to free us. And there's a lot of infighting between them now. Èṣù tí ń ṣiṣẹ́. And we still want to do more of that èṣù thing. Ká bẹ èṣù sí wọn. Believe me, we're not going to use 15 million for this project of Èṣù and the spiritual. We're not going to use 15 million for all this spiritual thing. At least we know the people that use 15 million for that. And we didn't say anything about it. Sister Esther, be rest assured we've done that already. Be very, very rest assured that we've done that. And we're working on that. I can assure you we are seriously working on it. So, when Buhari gets to England, we're going to have to try and pay him some visit. The problem is, we need to come out more, like the rally time, to come and deal with this one. Not like 20 people, 30 people that will go to Abuja House. I'm talking about 500, 1,000, 3,000 people coming there. Because if you don't have 3,000 people coming to his doorstep, then they will not know there's a big problem. And there is a big problem. But if we can go there, 3,000 people gets there, right? 4,000 people, 5,000 people goes there, I can assure you that we can get results. And it's very important. Practically very, very important. That we do something about it. That I do something, that you do something, like KS do something, Opeyemi do something, Olusegun do something, Jinadu do something, Esther do something, African First do something, Victor do something, Sam do something. Every one of us do something to embarrass him and make his stay unwelcome. Or maybe ká bá àwọn alálẹ̀ níṣẹ́, at least he's here now. We need to. Jésù ló lọ́ba, we need to do that. Massive rally. Massive. And I'm not talking about Saturday or Sunday rally. We need to go there during the day, like on Monday, 8 o'clock in the morning, and mess up the whole area so that people can go to work. When the crowd of 3,000 people are standing on the pavement in front of Abuja House, you know there's a problem. And we just need to find out there's no back road for him to get out. And then probably finally pray for him to even go. I will speak to my colleagues in the media tomorrow or later tonight and see what we can organize. You know, I will not organize something single handedly. I won't do that. That doesn't make sense. It's a collective effort. It has to be a collective effort. African First, believe me, I say prayer. I know what I mean by prayer. I hope you understand what I mean by prayer. You know, I'm one of the media person for the Oloponda, so I know what they're capable of. Maybe we should beg. Maybe we should beg God. Abdulrazak is important. And thank you for the suggestion. I will try my best. I will sincerely try my best.
The most important thing we need to do is to speak to ourselves and see how this rally can happen. And not only rally, please try and encourage your children to join this movement. Please try your best. Beg them if you have to beg them, encourage them. You know, you can't force them, but you can encourage them. You can beg them. You can persuade them to join. You can persuade them. You can't force them. But you can persuade them. You can encourage them. That will be our best bet. And there's another stupid king in Yoruba land again that's giving royalty title to the Chinese in Yoruba land. I look at everything and I said to myself, what is going on here? So, if you want to help the OPC guys and you need my help, that is the number. If you want to sign the petition and you don't have it, the petition for a referendum, we're asking for a referendum. Well, how can we ask for it? We need to sign a petition so that we can get a referendum. So, that one, if you want to sign it, send a message. Just send the referendum to this one. If you want t-shirt, send t-shirt to this one. If you want to help the three OPC guy, send OPC to this number and I will try and do something about it for you so that we can. Whether you are here in England or you are outside England, whatever you want to do, you can do that. I'm going to open the line for a short time. I'm going to open the line for a short time. What should we do? Should we use this number for the line tonight? Okay, let's, no, I don't know. Let's use the regular number. I don't know. Okay, we just go for any number you like. Any number you like. Abdul, don't send it here. Send it to the number being shown on the screen at the moment. And I'll send you the petition link. Okay, Uncle Femi Odunsi has just done a petition. You didn't send me the link to it, though. I didn't have the link for the petition. I said, the gentleman said he need about 3 million to buy something for his worker. That's how much he will have made, or more. He will have made at least more than that. Right? So let's assume we want to give them like 2 million, 2 million, or 3, 3 million. And there are three of them. Because this will help them. This will boost their ego to say if anything happens, definitely people will come to their aid. People that have spent some months in prison for us. Okay, the number is showing on the screen now is +44 777 895 7893. That's the number. I will probably do WhatsApp, please. Try and do it WhatsApp. It's better for me for you to do WhatsApp. Uncle, the link is not here yet.
Okay, I will do that. Anumoriba, not this. Don't send the OPC guys here. Send it to my Uncle Femi. I'm just opening the petition now. Uncle Femi, call me after the show. I'm not going to talk about it now. Call me after the show, please. Yes, they have lost weight. They have seriously, seriously lost weight. They have seriously lost weight. Okay, I'm going to remove the number so that I can show the number for the call. KP, I'm going to call you after the show so that I can talk you through how you can do it. Okay, African First, call me after the show. I will explain the what assistance is the OPC leadership given. I'll tell you what they've done and what they're still doing. Oh, God of mercy. Okay, let me show the number to call now. Okay, that's the number to call if you want to pass any comment, if you want to talk on the show, that's the number to call. If you want to talk privately, then you can do that later on after the show. But for this one, okay, I got a caller already. Hello, sir, uncle.
Hello. Ẹ kú ètò.
Hello, brother. How you doing, sir?
Àlàáfíà ni. Ṣé orí ètò lẹ́wà ni?
Bẹ́ẹ̀ni sir, mo rò pé fẹ́ dá sétò ni.
Ah, ẹ jẹ́ n sọ, mi ṣẹ̀ṣẹ̀ wọlé ni, mi ò
Ó yá, ẹ lọ gbọ́, ẹ lọ gbọ́ díẹ̀, tẹ́ bá gbọ́ díẹ̀, ẹ wá lè pè padà. God bless you. Thank you, sir. Bye bye.
Okay.
Thank you, brother. Okay, that's one of my brother, regular one. We talk a lot in the background, and you too can talk to me as well in the background. If you don't like calling in the open, you can talk to me privately. I'm always here to speak to you, to listen to you, to talk to you, so that you can know exactly what's going on, where we are, and what is going on. And I'm always willing and will always do my best to make sure that you know exactly what's going on. Mommy, let me just send your message now, mommy. Okay. Okay, we got a caller already. Hello, caller. Good evening.
Ẹ máa kú alẹ́, ẹ̀kọ́ ètò.
Àwa rí yan ẹ̀gbọ́n mi.
Àdúrà wa gbà.
Àmín àṣẹ Èdùmàrè.
Mélòó mo mà rí gbà kó máa ń ṣe lórí ọ̀rọ̀ ta lè sọ lórí pé kíní o, but ẹ̀yin tẹ́ ẹ wà nínú ètò, ẹ jẹ́ ká gbé kíní. Àgbàdo àká jagun bọ̀ tó kún bá wá bá rẹ fẹ́ dìfẹ́ dára wa. Sójà wa gan ti pọ̀ jù, àmọ́ bí tí sójà wa ti bẹ̀rẹ̀, àmọ́ bí tí báńdì wa ti máa bẹ̀rẹ̀, àmọ́ bá fẹ́ dìfẹ́ dára wa.
Ọlọ́run akọ́ amọ̀ṣe ẹ̀ tẹ wàá náà fi ẹjẹ́ àwo ẹ́. Sójà wo ló wà ní Ìgàngán? Èwo ló máa wà ní Ìbàràpá? Èwo ló máa wà ní Yewa? Gbogbo gírí wà confusing. Àìjọrìnpọ̀ yìí ó máa Ọlọ́run má máa jọ kó yàjẹ́ wa.
Ṣé mo lè sọ̀rọ̀ lórí yẹn, sà?
Bẹ́ẹ̀ ni o.
Okay. Number one, ẹ̀yin sì lè rò pé àjọ rìn pọ̀, ṣùgbọ́n nítorí pé I see things in the background, mo mọ̀ pé àtijọ́ rìn pọ̀. Ṣé ẹ ti sign petition nu?
Èmi ti sign yẹn o.
Okay, tọ́nà ti sọ pé kí n máa béèrè lọ́wọ́ gbogbo àwọn tó bá pè. Mo lè sọ pé Mr.
Ó yé mi. Èmi ti sign tèmi.
Ibrahim, ẹ lè ṣe, ẹ lè ẹ. Okay, mo ti béèrè ọkùnrin mi, mo ti béèrè o. So everybody, a lot of people are working together now.
Ó yé mi, but kọ́lọ̀ kọ́ àmọ́ ṣe ọlọ́mì náà kì í ṣe ohun òdúdú mímì ó ṣàìmọ̀ olóko o.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n mo mọ̀ pé organisation yẹn ó mẹ́hẹ̀. Àjọṣepọ̀ ṣe pé báyìí láyé bẹ́ẹ̀ ṣe o.
Ó lè mẹ́hẹ̀.
Ọlọ́run àkọ́ àmọ́ ṣe.
Ó lè mẹ́hẹ̀ tẹ́tẹ́lẹ̀, kò mẹ́hẹ̀ bíi tẹ́tẹ́lẹ̀ mọ́ sà. Mo lè aṣọ
Ó dà, ó dà.
Mo lè aṣọ yín.
Ẹ jẹ́ kí n fi ilẹ̀ kẹ́lẹ̀.
Ṣé yín tó bá dọ̀la tó bá dọ̀la, ìpè mí ọkọ ṣé a lè sọ̀rọ̀ pa ẹ̀.
Bàbá yẹn sọ̀rọ̀. Ó dà.
Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Thank you. Òótọ́ ọ̀rọ̀ nìkan máa sọ wọn o, torí ẹ̀ nǹkan tó bọ̀dá yẹn sọ òótọ́ ọ̀rọ̀ ni, and we need to work more on it. It's working. We're getting there bit by bit, and we get there. Ẹ kálẹ́ o, ẹ kú alálẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
Sà.
Ẹ kálẹ́ sà.
Yes sir. Yes sir. Ẹ kú ètò sir, ẹ kú program sir.
Yes sir.
David Adégòkè ni.
Ah, bàbá gángan, ọwọ́ méjì ló kí fi yẹn kan ṣoṣo.
Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ kú program sir.
Ó yẹ ẹ̀gbọ́n sókè. Àwa ni ẹ sà.
It is well sir.
Yes sir. Gbogbo ará àdúgbò yín kan bẹ́ẹ̀.
Kíní àlàáfíà làwà Manchester.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ yá, mo gbọ́ sí sà.
Aha, lórí ti petition yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Torí ibi tí mo wà, Bolton ni, Bolton mo fi síbi tán pè ní ìlú ibi tí èèyàn ti ṣe mi ò fìlì bọ́ fẹ́ ṣe mi ṣe mistake pẹ̀lú ẹ̀.
No, ẹ ṣe mistake.
But yóò bá Yóò bá.
Ẹ ṣe mistake. Bẹ́ẹ̀ni.
Ah.
Ẹ ṣe mistake.
Ah, so mo dẹ̀ fi email address, ó dẹ̀ ní submission wà nísàlẹ̀. Mo click lórí submission nígbà mo fill gbogbo every necessary things bẹ́ẹ̀, mo dẹ̀ send ẹ̀ pẹ̀lú submission yẹn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Àwọn mi pé dá omi kò wà alright nìyẹn.
Ọlọ ó wà òkè, ó wà òkè, ó wà òkè.
Ah, mo ti ṣe.
Thank you very much. Ẹ ṣé gan sà.
Ọlọ́run àbá wa ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you.
Ọlọ́run àbá wa ṣe o. Náà ni mo ní kí n béèrè o pé ṣé ọ̀rọ̀ wà alright.
Ó dàbẹ̀, ó wà òkè bẹ́ẹ̀ sà, ó wà òkè bẹ́ẹ̀ sà.
Ó dà sà, ẹ ṣé.
Thanks sir.
God bless you sir.
Bye bye sir. Thank you. Tí mi bá gba wọn ní àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ló ń jẹ́ ọgbọ́n. Ẹni tí ò bá ti fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, bàbá ńlá òmùgọ̀ ni. That is why I have to do it that way. You understand? Uncle Afolabi, I have to listen to I don't, if there's no you, there's no me. Uncle, you can't thank me for that. If you're not watching, I can't be doing it. If I'm doing it now and there's only five people watching, then what's the point in doing it? So you make me, I cannot look down on you, sir. I can't. I can't. I can't. Thank you very much, sir. I really appreciate that. Guys, I want to thank you all. Please try your best. Do whatever you can do and leave the rest to God. But don't do the minimum. Do more than the minimum to tell others about this agitation. Tell a man, tell a woman, tell a child, tell an adult about it. And you will find out, tell your kids, speak to your kids about it. I show a t-shirt earlier on, which is, let's speak to this uncle. I think he has listened to it a little bit. Hello, sir. Now you are in the gist for it, yeah?
Ẹ káalẹ́ ẹ̀gbọ́n mi, ẹ kú iṣẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àbá tèmi lórí ọ̀rọ̀ àwọn boundary wa tí ẹni pé wọ́n ní mi ò fẹ́ máa go into detail pé we are together, but gbogbo àwọn tá a bá máa jọ máa work up together gẹ́gẹ́ bí ọmọ àṣà, ẹ jẹ́ kí ìmùlẹ̀ wà o.
Ìmùlẹ̀ wà, ìmùlẹ̀ wà.
Àfẹn tó máa dà wá lágbónú torí wọ́n nípa ẹ̀yin náà, ẹ̀yin àgbà náà lẹ́ni afọgbọ́nlọ́gbọ́n ṣọgbọ́n, wọ́n jẹ́ ká pàgbà ń wèrè o.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ ká yẹ kí ìmùlẹ̀ wà o. Kò jẹ́ tèmi o. Ẹ mọ̀ bá wa member ni wa, àwa ti fill fọ́ọ̀mù tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o. Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan.
Ọlọ́run á fún wa ṣe. I really appreciate you. Ìyàwó mi kàn bẹ́ẹ̀ o.
Àmì Ọlọ́run. Àlàáfíà lọ́wọ́.
Àtàwọn ọmọ mi.
Àlàáfíà ni gbogbo wọn wà. Àlàáfíà gbogbo wọn wà.
Ọlọ́run á dúró tì yín.
Yeah. Mama expect yín lọ́la as usual.
Thank you very much. No problem at all.
Ọlọ́pọ̀ndà.
No problem at all, sir. Thanks, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Okay, sir.
God bless, sir.
Yes, sir.
Bye-bye. Baba Jala will be here tomorrow, I believe. It is my fault. Baba Jala is available for us to educate us. It is my fault. And I want to assure you that it is 100% my fault because I'm the one who has not been making myself available, because after the rally between me and you, I was worn out. I was completely gutted. Completely gutted. And that is why I couldn't do much. You understand? But now I'm back on my feet because thank you for sending that message for a referendum. I will send it to you as a matter of urgency. Sorry, guys. The Lagos rally is standing. No, nothing is going to shake it. Nothing is going to shake Lagos rally. Definitely, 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 nothing will shake Lagos rally. And nobody can stop us from doing the rally in Lagos. Okay, okay now. Okay now. Nobody can stop us. I sent the message to the wrong. Okay. One of the things we need to do more is, like I was saying, talk more about everything to our children. No, there's no error in the address. We're the one that didn't send it out on time, mommy. We're the one that didn't send it out on time. So you will get it. You will get it. Thank you very much, man. Thank you. I'm sorry for that, though. You know, we were very tired after the rally. That's why we didn't do much. But we're back on our feet now. We are so much back on our feet now. So believe me sincerely, we are getting there. The number to call is showing on the screen now. If you want to talk to me about anything, whatever you say to me, if I can answer you publicly, I will answer you publicly. If I cannot answer you publicly, I will speak to you later on after the show. Guys, I'm going to show you something quickly. Have a look at this one.
Zero. Only £15. This is class. It's a t-shirt. Can you see the logo there?
That's your Now.
YNN. No fear. This is target at the youths. No fear for our kids. We have it from small, medium, large.
And if you feel it, it's filled. It's raised print. It's just not flat print. This is some of the benefits you're going to gain from Yoruba Nation. Can you see there? Yoruba Nation now. YNN. No fear. Thank you. If you need one, please contact Heritage Television in London, +44 734 1234560, +44 734 1234560. Only £15. This is class. It's a t-shirt. All power belongs to Jesus. I need to call you about this one because this one you are sending me is very, very, is a great concern for me. So I will have to call you after the show so that we can talk about it. We need to talk about that one. That one is very, very serious. The t-shirt I've just shown you, that is what it's going to look like. And we have this beautiful one, father and son. About what you said, I'm going to try and get either myself or one of my colleagues to do that tomorrow. So that one of us is going to get it done tomorrow about the video. Okay, wọ́n ní etí èèyàn kan ṣe ìdín àti pé ọwọ́ ẹni tí wọ́n gé, ọwọ́ ẹni tí wọ́n gé lọ́wọ́ nígbà tí wọ́n ja ọgbọ̀n tí wọ́n wá bá wọn tí wọ́n ká mọ́lé ní gàngán yẹn. We will work on it tomorrow. Yes, ó ti yé mi nísìnyí. Máa pè wọ́n later after the show so that we can talk about it and see what we can do about it. Right? I think there's a body that might be able to. African Fest, you love that one. It's a great picture. It's a great picture. That was somebody's Father's Day picture. It was their Father's Day picture. Which I really, I really appreciate them for that. If you have good pictures as well, please send it in. Let me use it. If you have bought our shirt and ẹ àmúwèé lọ fún wọn tó bá láàmúwèé wá fún rally, we will take it to them. Sister mi Eli, Sister mi Eli, be rest assured that one has been worked on. This is the problem with us. We look on the platform where 1,000, 2,000, 3,000 people watching. When I finish, maybe about 3,000 people has watched. On my side, 5,000 people has watched on another side. 1,000 has watched there, 2,000 here, there, and there, and there. Let's take half of those people watching as either recycle among us or fake. So, which means if you combine, maybe my real genuine people is 100, Some people's genuine figures are 500, and my 100 decide to do something called an exponential multiplication. That is, one person bring two people. Like we have 178 here now and another figure on YouTube. So let's assume we throw 100 away, we only get 78 people who can do this. So 78 people decided to bring two two people each. That's 156 plus 78. And we canvass those 156 people to bring two two people each. That's 312. That is how to make this thing work. And the 312 people decided to bring two two people each. Before long, you got 1,000. So try your best. Talk to two people tomorrow. Make sure you help two people. Make sure you help two people. You convince two people to sign the thing tomorrow. Invite them to the show so that I can preach to them so that they can bring two people as well for next tomorrow. And then we have something like a pyramid. You start with one person, it becomes 2, 4, 6, 8, and then it goes. I want to thank you for everything you've done tonight. I want to appreciate you. I want to say a very big thank you to you for what you're doing. Okay. All the people that have been calling me that have we received their money for the account in Nigeria, I might be able to give you the feedback tomorrow. I asked them to send me the list already so that I can give you feedback when you call me, right? And then we take it from there. I want to be transparent with you. I want to let you know that yes, they received your money, especially. Thank you very much for that. Please don't just sign it by yourself. Try and get two people to sign it tomorrow. And confirm to me that you've actually gotten two people to sign tomorrow. And then encourage them to come to the show. And then I will speak to them, and then we multiply it. Multiplying effect. And then we can get somewhere with it. I want to thank you all. I want to appreciate you. I want you to go to bed in peace and wake up in peace as well. I will be awake for the next an hour. So if you want to talk to me, my sister, where are you? That run up so quickly. Or what happened? Yeah, pyramid number is the best. Because before long, we just find out we get what we want. Sister Oluwafunmilola, we haven't spoken in a while, so call after the show. I will be finishing shortly. Call after the show. And anybody that wants to call, the number to call is that number there. Call that number after the show. Then you can talk to me. If you're in America, if you're in England, that's the number to call. If you're any other place and you want to call me, then you will need this number on WhatsApp. This number on WhatsApp, then you can talk to me. We can have a little bit of a tata and tate, tata and tate, so that we can get there. Wow, are you serious?
Sent this ages ago. Okay, please don't fall asleep. I'm gonna have to call you after this show, please, ma'am. I'm gonna call you after the show. The link to the petition for my beautiful sister. Link to the petition. Okay, I will send you all that in a minute. Auntie Yemi, my heart actually bleed for that because I didn't know it's going to take that long. It shouldn't have taken that long. But I will work on it for you tomorrow. I will talk to you about it later on tonight, and then we take it from there. That was too long, Auntie. Sincerely speaking, that was too long. Yesterday, we have the following on sales as well, should in case you were not here yesterday. The hoodies goes on sales yesterday, which is this one, the hoodies. This one goes on sales yesterday. And they're available in so many colors as well. And it's first come, first serve. First come, first serve. And then we have that color as well. Normally £35, but I think they said they brought it down to £20 for just 1 week. £20 for 1 week. This hoodie is £20 for 1 week. And then we have this sweatshirt. These are sweatshirt. This is sweatshirt. There's a male version and there's a female version as well. And what else? I think those are the only thing that's on sales currently. Yes, those are the three items. Okay, someone said price on this one. The children of this one, the child one is £10 and the adult is £20. For the Omoluabi, the children are £10 and the adult is £20. This one,
Can you see the logo there? YNN. No fear. This
which is that one. That one is £15. And I think I've delivered my messages tonight. I'm going to go now so that I can prepare myself to speak to everybody that wants us to do something together, that wants us to talk.
after the show. So I want to thank you all. I want to appreciate you. I want to seriously say I cannot take you for granted. I really appreciate everything you've done tonight, everything you're going to do, especially those people that promised to speak to others about what we're doing, about this Yoruba nation. Those are the one I want to appreciate most, because those are the people that can give us the pyramid effect that we're looking for. So if you want me to keep appreciating you, you need to talk about to a lot of people about this pyramid effect so that it can happen, especially with the petition, with introducing more people to Yoruba Nation thing. That will be very, very lovely. I want to thank you all. On this note, I will try and speak to Baba Ajala. Maybe if Baba is free tomorrow, Baba will be here tomorrow. He has tried all his possible best to come, but I've been very, very tired and weak. That is why Baba has not been here. Baba is always available for you guys. Fantastic. Thank you very much, sir. Sister Yemi, I've actually sent you a message, but I will call you after the show because there's another thing you wrote there. Okay, there's something else you wrote there that we need to speak about. Okay, guys. Good night, guys. I love you. And I hope I see you tomorrow. God bless you. Good night. Bye bye.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.